Ìjọba Làǹdẹ̀, wọ́n ní tí ọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló máa ń wọ̀ bí. Torí ọ̀rọ̀ ẹ̀, wọ́n bully mi gan, àwọn haters. 2 years ago when I came out to inú ilé. Ìgbà lolórin lọ kúrò nínú ilé. Bí mò ń wo time fún iṣẹ́ yẹn gbogbo yín. And you been a very kind boy tí mo love. Mo love ẹni, kì í pé mo like. You are so respectful. Nígbà tó pè mí pé ìyàwó ẹ̀ ní kẹ́ lọ gbalé sí Lẹ́kì. Mo mọ capacity lẹ̀. Ọmọ tó close mọ́ mi ni. Mo pè wípé kí ló ṣe Ìkòròdú tẹ́ ń gbé? Ó ní ìyàwó ń sọ pé báwọn ṣe ń gbé Kòròdú, wọ́n máa máa fojú commonize àwọn, káwọn lọ gbalé millions. Ṣé wọ́n á lè pè àwọn ti arrive? Wọ́n ní ṣe sáàmù wípé àwọn sí Nollywood yẹn, tẹ́ ẹ bá sọ fún wọn pé Kòròdú lẹ̀ ń gbé, wọ́n lè má fún yín níṣẹ́. Ìyàwó mi sì ní sí sì ní àwọn kò. Mo ní ṣé ìyàwó ẹ̀ ṣe ní òṣìṣẹ́? Mo ní bó lẹ ti fẹ́ rí owó gbà? Mo ní òṣà ní kí n fún ẹ lówó. Àgbàbá fún mi náà kò sí nǹkan kan. Mo ní Jésù ò ní jẹun fún ẹ. Mo ti dé position kẹ́ máa bọ́ mi ní ìsìn 64 years no longer ìjì àgbàlagbà ní mi. Ẹgbàgbé fítà, kẹgbàgbé powder àti light. All of a sudden, mo lóò láṣọ lọ́rùn. Everybody says it. Mo láwọn èèyàn sọ pé òwò láṣọ lọ́rùn. Mo ló ń kó gbogbo owó ẹ̀ tó ń realize lórí social media sí. Ah, Kùránì ń sọ fún wa pé ìyàwó èèyàn kéèyàn sáà máa ṣètọ́jú rẹ̀. Mo ní pimp ló gbé sílé. The way she dress on TikTok and everything. Mo ní being a bachelor yourself. Ọlọ́mọ mẹ́ta. O tó lè fọlọ́mọ mẹ́ta. Mo lè wà ẹ̀sọ́ exposure ilé. Mo dẹ̀ ní nǹkan àlejò mi. I know your inú ilé ló wà níjọ́ yẹn. Mo ní kò gbé sí speaker kí àwọn ẹ̀ máa gbọ́. Torí mi ò sọ̀rọ̀ ẹ̀yìn. Mo ní ọmọ ilépo ní girl yẹn, mo ló máa lọ. Mercy na dressing on social media. Wo dẹ̀ ni ó dàbí àgbẹ̀. Tí o bá rí ẹ pé òun náwó yẹn sáré, tí àwọn ẹ̀ bá ń tọ́jú ẹ̀ ládẹ̀, ó wà ń sàn ẹ gbàgbé education. Success called education, brain education. Olùkọ́kọ́ mọ Rámọ́tà olójẹ́ káwa mọ Rámọ́tà kí gbogbo àwọn búrẹ́dì tó dé. Gbogbo tó ń lórí social media mọ́ wà mẹ́rin kan dá sí i. Olópòmù ti Rámọ́tà. Mo sọ fún ẹgbà yẹn, mo ní báwo ló ṣe ń wọṣọ báyìí? Mo dẹ̀ ṣe ìwádìí nípa ẹ̀. I don't know how it is o. Wọ́n ló lógógóró nìyẹn, wọ́n ló máa ń ta tẹ́tẹ́. Tó má tẹ̀ ṣe pẹ̀lú lógógóró tán, pẹ̀lú ní sìgá tán, pẹ̀lú nígbó, ó ṣe lè cut gbogbo ẹ̀. But téèyàn bá ń ta tẹ́tẹ́, kò lè láṣọ lọ́rùn tí ó fi kú. Béèyàn bá ń ta tẹ́tẹ́, addiction tí ò ṣe é gbà lọ́wọ́ èèyàn ni. Kódà wàá ta tẹlifíṣàn nù ilé. You denied because I want better for you. Wàá rí gbogbo ẹ̀yàn ọmọ tí mo ti kó jọ 7 years, 8 years. Ebi òun bá yín jà. There's nothing to lè kọ́ sọ àtàlẹ́ fi jà. Ìgbà kan náà ni mo pick ẹ, ìgbà kan náà mo pick Àyìndé. Àyìndé ti kọ́lé méjì. Àyìndé ọ̀gọ̀. Torí pé mo fẹ́ sìn débi rere ni. Ìtọ́ máa ń sọ pé kò ní pẹ́ bá yín jà, sẹ́yìn wà ní fracas ní kí ló kàn ṣe fẹ́ bú mi ni. Dẹ̀mú tẹ́ mo tí ì bá yín sọ̀rọ̀ náà. Gbàtí ní gossip tẹ́ fi record voice note mi tó ń lọ gbé fún yín pé ń tẹ́ sọ lẹ́yìn nípa ọba ni. Bóyá mo ṣe fẹ́ bá yín jà. But I won't blame you fully. You insisted. Ìyàwó ẹ ní kó block mi. Ẹ bá mi invite Làǹdẹ̀ kó bọ́ síbí.
Kódà mo fẹ́ láwọn promo tí àwọn míì ń wá, táwọn actors míì ń wá sínú inbox pé, "Màmá, ẹjọ́ ẹgbẹ́sẹ̀ fún wọn, àwọn lè polówó." Ìgbìn gbéṣẹ́ wá fún ẹni pé lọ polówó fẹ́ni báyìí, lọ polówó fẹ́ni báyìí. Láǹdẹ̀ ní ìmẹ̀yẹ tó ṣu ẹ tó ti máa múyàn lọ́mọ mi ní fẹ́ kẹ́ni yẹn ṣubú. Mo fẹ́ kọ́ rí àpẹẹrẹ Ọlọ́run lára rẹ̀. Èmi ò ń ṣe oníjà, mi ń ṣe fracas. People love to francalize. Bóyá mo sọ̀rọ̀ Tinubu nísìnyí, ah, Tinubu, wọn lọ bá wọn fún wọn bribe pé ẹ lọ bú ẹ sábọ́ọ̀dù. Tí n bá sọ̀rọ̀ ọba, àwọn sáré lọ bọ́ ọba yẹn. Ayé ìgbà kan ló dẹ̀ ń gẹ̀mí the more tán bá side ẹ̀ tí bá ń ṣiṣẹ́ lọ́wọ́ tó bá sọ ẹnìyẹn kó wá ń gbé mi lọ court. The more tí n bá mo ti wá decide lọ́kàn ara mi couple of years ago pé ẹni tí bá ń ṣiṣẹ́ lọ́wọ́, tó bá lọ fún yín lówó tẹ́ bá ń wá fún mi ìní wá fẹ́yìn ẹni yẹn máa frustrated. I won't stop. Kóòtù ní ìdọ̀gbẹ̀yìn wa. Landa, mo sọ fún ẹ, mo promote ẹ, mo promote iṣẹ́ gidi. Ọmọ yẹn tí mo ń gbà fún promotion ṣá, mo ń promote ẹlòmíì for 3 million. Mo bẹ́ẹ̀ sọ́ngbà yẹn bí ìṣòro ọmọ mi là ń dẹ́ mọ́ ni ẹ̀rí kí wọ́n á tìrì tẹ̀ fọwọ́ lẹ́nu. Ebi ò ń jà báyìí. I just wish him best of luck, best of luck. But mi ní blame pé Láǹdé ò gbọ́ sí mi ní ẹnu pé ọmọ aláṣẹ lòún fẹ́ tí wọ́n ń dó kiri, ó wá ń bú bàbá tí kò dóyàwó ẹ̀. Ó gọ̀gán Láǹdé, ó gọ̀gán. Àìkàwé òye yíyàn ní ọpọlọ padà. Wọ́n ní adóniláyà kò pé jẹ̀bi aya yín ni ẹ kìlọ̀ fún. Ifá tó ti bàbá tí ì bá dó ìyàwó ẹ̀, ta ló yẹ kó bá jà? Ara kó ti lọ́pọ̀ ilẹ̀ náà nìyẹn. Ìdí tí bá ṣàlẹ̀ tó bá ń bọ̀ wálé bẹ́ẹ̀ kó iṣẹ́ tù sílẹ̀ tí mò ń ta kó lọ wẹ̀, torí ọpọlọ ẹ ṣì wà nínú agódóńgbó. Ẹ nàndà tí ẹ dẹ́jà rẹ̀ ní ẹ yẹ kínní kan òǹdọ́ àbò olórí burúkú ni ẹ. Sọ́rí, àbò olórí burúkú ni ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ kọ́ ló gbóbò fún bàbá tí. Ta ni ó rí òbò tí ó ní ìdó? Ṣé bàbá tí nìkan ló dó? Mo mọ àwọn méjì tó dóyàwó ẹ̀ tẹ́jọ́jọ́ wà nínú Nollywood ń bẹ̀yẹn tó ń sọ fún mi. Mo wọ́nà ẹ̀ báwọn ètà ṣiṣẹ́ gbà á. Láńdẹ̀ sá fún ìyá yẹn, ó fẹ́ dalé ẹrú, kò lọ́kọ, ọmọ ẹ̀ ò lọ́kọ, bàbá rẹ̀ ò lọ́kọ, ìyá rẹ̀ ò lọ́kọ, dàbí mo ṣe dà. Mo fọwọ́ lẹ́nu. When I talk, apart from being 64 lórí ilẹ̀ alàyè, wọ́n ní ìrírí lágbà. Tíjọ́ máa mú ẹ lọ́mọ mi níjẹ́ kó ṣubú tí n bá sí ẹ̀. Ibi wà tí ọmọ yìí ni mo máa ń ránṣẹ́ kiri àyè ní ọ̀gọ̀ ìyàwó ilẹ̀ jà ẹ̀. Ó bá mọ̀ pé tó máa wà lẹ́nu. Mo dẹ̀ ń nawọ́ sí ẹ dáadáa pé gbà mí ní bẹ́ẹ̀ wí, but kọ́ nǹkan kan sílẹ̀ lẹ́nu, ó ṣe máa padà síbẹ̀. Don't send your request. Kò easy o, ó sì máa padà síbẹ̀ o. Ó wá níyàwó ẹ̀ fọmọ́ lẹ̀, ọmọ tó bí fún ẹ kó mẹ́ta tó lọ, ó sì máa padà. Tó ń sọ pé mo sọ bẹ́ẹ̀ lè, ó sì máa padà. Èyí tó bá dé mọ́lẹ̀ kò lọ. Ó lọ tépo ẹ̀fọ́ ni àgùntàn Tàdé sẹ́yìn, ẹran tó ti mú so ní ẹ́, ó sì máa padà. Pẹ̀lẹ́kùtẹ̀ bí òun ló bá mọ̀ kí bí ṣọ́ọ̀ṣì ló ń lọ lọ́kún fún àdúrà. Bọ̀bọ́ yìí gọ̀gàn nàdẹ ẹ rò pé ń bẹ́ sáì ṣe pé tọkùnrin bá ti náìsì jù, ó náìsì gan, ó náìsì gan. Ọlọ́mọdé aṣọ pé àyàn ọmọkùnrin wa ẹ̀yìn má jẹ́ àmọ́ fàdúrà ràn wọ́n lọ́wọ́, jẹ́ àmọ́ fàdúrà ràn wọ́n lọ́wọ́, kọ́ mọ́ ṣègbè, kọ́ mọ́ gbègùn ẹlẹ́gùn. Ẹ ó ní, "Mummy, we don't pray for him to go back." Prayer ṣe àbáyé yín jẹ́ báyìí.
Sọ̀rọ̀ prayer mo bá yín sọ ni. Ṣé gbogbo nǹkan ni prayer ń ṣe ni? We wish Yorùbá kọ idiot. We wish him not to go back. Ẹ mọ̀ bí tó má déyàn mọ́lẹ̀. Bí ìbá ṣe pé oògùn ló ń mú, ìyàwó ti lọ, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sin kí bàbá dì I know what you do for my wife. Ṣé ọ̀rọ̀ yẹn náà ṣójọ yẹn lásán lórí yín? Ó gán ti dorí ẹja bó ṣe wà yẹn, kò lè lọ́bi kankan. Ẹ̀yin àáfà, ẹ bá mi tọ́jú Làǹdẹ̀. Ẹ̀yin kiriyó, ẹ bá mi tọ́jú Làǹdẹ̀. Kíní kan PVT, I'm going to block you. Any more comment from you, I block your house off from my platform. I will block you off from my platform. Mind your comment. Ẹ̀yin ni kẹ́ bá wa gbàdúrà fún. Ebi ò lọ́mọ tí mo lè fún ẹ o. Ẹ̀hẹ́n, Portable kò dead. Kódà àwọn ìyàwó Portable máa padà. Kò sí tí mo ṣé mi lè sọ pé ní January pé tọ́lọ́run fi hàn mí pé Mohbad, gbogbo àwọn tó ń jà fún ó máa kọ̀yìn gbogbo wọn síra wọn, ìdí wọn fẹ́ra wọn. Ẹ mo jẹ́ tó you know I'm a, what they call, apart from being a prophetess, I'm a spiritualist. Àwọn ìyàwó kíní gan máa padà. Ọlọ́run ní yẹ ká ṣàgbákò ọ̀kúnṣẹ́ rí. But mama, mama, but ma, Baba T knows she is married. Both of them she blame. Why will you blame Baba T? Evidence pé ó dóyàwó ẹ̀dà ṣé Láǹdẹ̀ tí kò jáde? Evidence dà? Torí ó ní wọ́n sọ fún òní. She said to Lande that her hormone is not working. Àbí hormone? Ṣé Lande ọmọ tó ń jẹ́ hormone sìgá ní ó ga o. Ọlọ́run tó ń gbẹ́kún aláìlẹ́bí àgbọ̀ ẹ̀kún ẹ̀ á tú ẹ sílẹ̀ nínú àjàgà. Ẹ mọ̀ pé tí èèyàn bá ṣoògùn tó fi dominate ọkùnrin, they can move on. Ṣòye yín tí gẹ̀yẹ́ bá lóun fẹ́ padà lé ní Lande á padà. Èyí tí Lande, I wish you kó wá tẹ́lẹ̀ public, kí ló mú ẹ sá kúrò nílé lọ́jọ́ kìnìún àná? Ọ̀rọ̀ máa àsìkò tó yẹ kó sọ̀rọ̀ ní mi sọ fún ẹ, mo ní oníṣàjẹ́ ni mí. Oníṣẹ́ àjẹ́ ni mí. Bọ́ tó sọ nǹkan kan jọ ẹ̀. Kí ló mú ẹ sá kúrò nílé lọ́jọ́ kìnìún àná? Tó wá padà wá tó ní ó jẹ́ gbèsè, gbèsè kọ́. Kí ló mú ẹ sá kúrò nínú ilé? Ọ̀rọ̀ ti dọ́ débi ọ̀rọ̀ sunkún síta, a máa rẹ́ni tó máa gbà ẹ́. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ ẹ̀ka. Kí ló tún ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ ká tó bọ́ sí ká tó gbé guest wa wọlé? David Umani Umahi, I'm coming. Yọba Lande, get your oníkolo to get your hormone balance. Dìdìrín ní ẹni prod afro. Ṣé òun yìí ṣọkùnrin ló sọ pé kò ní hormone ní àbí dídìrín ní ẹni? Kí ló mí pé kí Lande lọ ra kóńdó? Ó ní tóun bá fẹ́ dòkò ń gbà gbólóhùn wa obìnrin.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.